Ó ní gbogbo property wọn ọwọ́ yín ló wà. Ṣé ẹ fẹ́ ń gbọ́ Ọlọ́run wá ṣe tán tọmọ yìí darí wálé tó dẹ̀ mọ̀. Bàbá, ìyàwó kọ́ ló kù tẹ́ ẹ̀ mọ́ kó jọ. Ìyàwó kọ́ ló kù tẹ́ ẹ̀ mọ́ kó jọ torí amọ̀rú yín. Ọ̀pọ̀lọpọ̀ bàbá ti sọ ọmọ di ìdàkudà nílùú èbó. Bàbá mi máa bá mi kọ́lé, máa bá mi kọ́lé, ìyàwó ni bàbá ń fẹ́ o. A ní wọn tó pọ̀ nílùú èbó, ìtọ́mọ yẹn lòun ò tiẹ̀ wá lọ lé mọ́. Tí Portable bá yọ kúrò nù gbèsè ayé yín bàbá, kẹ́ ẹ̀ mọ̀ pé ẹ ti dọjọ́ alẹ́ o. Bàbá Portable, gẹ́gẹ́ bí ọmọ yín ṣe kọ sórí Instagram ẹ̀ àti bí àwọn blogger ṣe gbé jáde, ó fẹ́ kí gbogbo èèyàn mọ̀, ó sì fẹ́ kí gbogbo èèyàn bá òun dá sí i ni. Bàbá Portable, Portable ọmọ Ọlálọmí, orúkọ yín ló sì ń jẹ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó bímọ, ó ṣe gbogbo ẹ̀, ó ti kọ́kọ́ rìn lọ bí ìgbóná bí atẹ́gùn. Bàbá, ọlọ́mọ sọmọ wa nù. Orí ìrìn nìyẹn ẹ̀ kú sí. Orí ibo lọmọ mi wà, bó lọmọ mi wà ló kú sí. Tí ìyá bá wà láyé lóòótọ́, oríṣiríṣi ìyá ló wà láyé. Bó bá wà láyé gan, bóyá òun náà lè mọ́ kíá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bọ́mọ ṣe pọ̀ jáde, bí ṣe ń sọ tẹ̀yìn bàbá ní sọ tìyá òun. Ó ní ìyá òun kú, ó ra ilé ayé gbé fóun ni. Ó sì sọra rẹ̀ ní wèrè olórin. Ọ̀pọ̀lọpọ̀ ní kọ́lọ́mọ̀jẹ́ kóun bí wèrè kó mọ̀. Tí ò bá tí ì bímọ tán nú, kò lè sọ pé kọ́lọ́mọ̀jẹ́ kóun ṣe nǹkan kan. Èèyàn ló bí wèrè. Ọlọ́run dákun bá wa rọ wèrè kúò lára lèèyàn wí tó bá jẹ́ páwọn abiyamọ tó dáa. Ẹ ti understand? Gbogbo ẹ wà ń bẹ̀, gbogbo èèyàn ń jáde fún ọmọ wọn. Ẹ wo bàbá Mohbad, ẹ wo gbogbo búlẹ́ẹ̀tì tí bàbá yẹn ń gbà lọ́tún lọ́sì. Wọ́n kanlẹ̀ purọ́ mọ́ wípé òun tó ń kó àwọn ọmọ ẹ̀ kiri ni. Ẹ wo tójú ẹ̀ ń rí lọ́jọ́ tòní. Ẹ dákun, ẹ jẹ́ kí kinní yìí ò yí ká máa dẹ̀ bá yín pín kinní tẹ́ntán gbé síta yìí, máa pín tí ó wọ̀ gbòòrò lọ. Ó ṣe mí láàánú fún yín. Ìgbà Portable bẹ̀rẹ̀ báyìí, ẹ̀yin gan ló yẹ ká rí kán fídíò yín, kẹ́ ẹ lọ wá baálẹ̀ àwọn lọ́balọ́ba kan tẹ̀lé yín dé ọ̀dọ̀ gómìnà tàbí secretariat tàbí local government. Ẹ̀yin gan ẹkún tọmọ yìí ń sun, ẹ̀yin gan ló yẹ ẹ sun. Bàbá, ẹ̀yin gan ló yẹ ẹ sun. Ọmọ yìí ò mu ọsàn dúndùn, kò mú nǹkan kan, kíkan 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 ló mu títí tí gbèsè ayé rẹ̀ fi rí báyìí. Káti ẹ̀ wá lóògùn náà ló sà ló ṣe gbogbo ẹ̀. Òun nìkan iná ní tójú bọlé kiri. Bàbá, àfẹ́ mọ tẹ́ ń ṣe ní kọ̀rọ̀. Èyí tó délẹ̀ yìí gan ló yẹ kẹ́ ẹ jáde kẹ́ ẹ ṣe lórí ọmọ yìí. Portable ọmọ Ọlálọmí, béèyàn kan bá ìwọ lóòótọ́ pera rẹ ní wèrè olórin, ọlá bó o ṣe dìde ń ló fi sọra rẹ ní wèrè olórin, ń ló sì fi kọ́rọ̀ jọ lóòótọ́ àti lódodo. Kì í wá ṣe gbogbo àáfàá, kì í ṣe gbogbo wòlíì, kì í ṣe gbogbo babaláwo tó bá fún ọ ní nǹkan pé o wẹ̀ ní kó o wẹ̀. Ǹjẹ́ o ti gbọ́? Àwọn ẹlòmíì ò ti àwọn ọ̀tá rẹ ò ti síwájú rẹ débẹ̀. Ǹjẹ́ o gbọ́? Ẹ̀yin abiyamọ, ẹ má ṣì mí gbọ́. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ọlọ́run kò fún wa lóbìí tó dáa, òbí tó mọ akíkanjú ọmọ. Bàbá, mi ò ní sọ̀rọ̀ tí ò dá sí, ṣùgbọ́n ẹ ṣe tó gẹ́gẹ́ títí tọmọ yìí tó fi sọ̀rọ̀ síta. Àbúrò ìyá rẹ̀, ọmọ àbúrò ìyá rẹ̀ náà tó ń gbé ṣépè, ẹ̀dẹ̀ wà láyé. Kí ló dé? Ó lóun ra mọ́ṣíìnì fún ṣóun nìkan ni. Àwọn ẹni tí ń bá a ṣiṣẹ́, wọ́n lẹ́tọ̀ọ́ àti gba mọ́tò lọ́wọ́ Portable. Tọ́lọ́run bá fi àánú sí i lọ́kàn, àwọn yẹn gan ló yẹ kán kọ́kọ́ jẹ, kẹ́yìn gan ó tó jẹ. Ọmọ yìí ó ṣe ọ̀rọ̀ lé fún yín, mọ́tò gbé sí yín dì í, ó tún rà fọ́bà kan nídìí ilé ìyá. Ẹni fẹ́ kú ó gbé dìde. Kí ló tún kù tẹ́ fẹ́ kó ṣe? Gbogbo ìdílé yín yẹn àti ilé ìyá ẹ̀ àti ilé bàbá ẹ̀, ó yẹ ká rí yín ní police station kan mọ́ fídíò yín ni.